Aláròye máa wí o.
Philip tó pa ọ̀gá rẹ̀ lẹ́yìn ọjọ́ 4 tó ṣayẹyẹ ọjọ́òbí làkúrẹ́ ti fojú balẹ̀-ẹjọ́. Ọmọkùnrin ẹni ọdún 18 kan, Philip Emmanuel, ni wọ́n ti wọ́ lọ sílé-ẹjọ́ májísrèétì kan tó wà lágbègbè Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Philip àtàwọn afurasí míì táwọn ọlọ́pàá sì ń wá ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ṣekú pa ọ̀gá wọn tó ń bá ṣiṣẹ́, abilékọ Debbie Ìyàbọ̀ Daniel, lẹ́yìn ọjọ́ kẹrin tó ṣayẹyẹ ọjọ́òbí ọdún 54 tó délé ayé. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ 25 oṣù keje ọdún 2024 yìí nínú ilé olóògbé ọ̀hún tó wà lójúnà Ọ̀dà nílùú Àkúrẹ́. Ẹ̀sùn mẹ́ta nínú èyí tí gbígbìmọ̀-pọ̀ pànìyàn, jíja obìnrin tí wọ́n pa náà lólè ẹgbẹ̀rún lọ́nà 60 náírà àti sísá abilékọ Ìyàbọ̀ Daniel ládàá títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ ni wọ́n kà sí ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí lẹ́sẹ̀ lásìkò tó ń fara hàn níwájú onídàájọ́ Kọ́láwọlé Àrò lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 22 oṣù yìí. Àwọn ẹ̀sùn ọ̀hún ni agbèfọ́ba Taiwo Oníyẹ̀rẹ̀ ní ó ta ko abala 410, 424 àti 421 nínú ìwé òfin ti ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Ẹ̀bẹ̀ tí Oníyẹ̀rẹ̀ fi síwájú adájọ́ ni pé òun fẹ́ kí wọ́n fi onídàájọ́ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí dìgbà tílé-ẹjọ́ yóò fi gba ìmọ̀ràn láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Agbẹjọ́rò olùjẹ́jọ́, Amòfin A. Akínrátà, tako ẹ̀bẹ̀ yìí pẹ̀lú àwíjàre pé ilé-ẹjọ́ gbọ́dọ̀ fún oníbàárà òun láàyè láti fèsì lórí àbá tí agbẹjọ́rò fi síwájú adájọ́ gẹ́gẹ́ bíi ìlànà òfin. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Àrò gba ẹ̀bẹ̀ Akínrátà wọlé pẹ̀lú bó ṣe sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí kí olùjẹ́jọ́ lè láǹfààní láti fèsì sí ẹ̀bẹ̀ agbèfọ́ba. Bákan náà ló tún pàṣẹ kí wọ́n dá Philip padà sí àtìmọ́lé ọlọ́pàá títí di ìgbà tí ìgbẹ́jọ́ yóò tún wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé ikú abilékọ Adélé wá látọwọ́ àwọn ọmọọṣẹ́ rẹ̀, kò sì sóhun tí wọ́n torí ẹ̀ pa obìnrin náà tó ń ṣiṣẹ́ olópò kẹ́tìrà náà ju pé wọ́n fẹ́ẹ́ gba gbogbo owó àtàwọn ẹ̀bùn míì tí wọ́n fi ta lọ́rẹ lásìkò tó ń ṣayẹyẹ ọjọ́òbí ọdún 54 tó mumi ayé wò. Inú yàrá ni wọ́n lọ́ọ́ ká a mọ́ lọ́jọ́ tá à ń wí yìí, níbẹ̀ náà ni wọ́n sì pa á sí, tí wọ́n sì kọ̀ láti tẹ́tí sí gbogbo ẹ̀bẹ̀ àti àrọwà tí obìnrin yìí ń pa fún wọn pé kí wọ́n ṣíjú àánú wo òun kí wọ́n sì dá ẹ̀mí òun sí. Wọ́n wá òkú abilékọ ọ̀hún lọ sẹ́yìn ẹ̀kùlé lẹ́yìn tí wọ́n pa á tán, níbi tí wọ́n sì ti ṣí gáàsì tó wà nínú sìlíńdà tí wọ́n fi ń dáná lé lórí, tí wọ́n sì ṣáná sí i kí àwọn èèyàn lè rò pé iná gáàsì ló bù mọ́ lójú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.